Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ọ̀rọ̀ lórí bó ṣe rí, ìyá ọmọdé yìí dà o. Ẹ pé yẹ ẹ wá fẹ́ mọ bó ṣe ṣe é jàre tó fi tọ́mọ táyé ọmọ fi bàjẹ́ gan tó yìí. Kéèyàn tọ́mọ káyé ọmọ pinyìn kí kò dáa. Alọ́rọ̀ lórí bó ṣe rí, ìyá ọmọdé yìí dà o. Ẹ pé yẹ ẹ wá fẹ́ mọ bó ṣe ṣe é jàre tó fi tọ́mọ táyé ọmọ fi bàjẹ́ gan tó yìí. Kéèyàn tọ́mọ káyé ọmọ pinyìn kí kò dáa.
Ẹ̀yin wa, ó ti tọ́jú mẹ́ta tí ẹ ti gbúrò bàbá bẹ̀ tó yẹ́ra fi ní ká fi ìyẹn wọlé. Ẹ sọ pé bàbá bẹ̀ èèyàn King Saheed Òṣùpá, ọba ńlá Olúfimọ́ ni wọ́n. So ẹ sọ pé orin tó máa ń kọ náà, orin Olúfimọ́ náà ni. Bàbá, ẹ gbé wa rìn díẹ̀ nínú orin Olúfimọ́ ẹni wà.
Sẹ́rí gbórin wa bàṣúkà ní ìbọn lórin wa, orin wa bàṣúkà ní gbàùgbàù. Alágbára ni alágbára ló lè jẹ̀ kan dúró. Òwe létí kò pẹ́ sámọ̀ kó wọn bọ̀ wá bá mi. Kọ́kọ́rọ́ orin wà tèmi gan fi lè sí létí. Gbogbo ẹni faragbọ́rọ̀ ẹ mọ̀ kó wọn bọ̀ lọ́dọ̀ mi. Agbára orin wà tó rin wa fi wọ̀ wọ́n lára. Òṣùpá àbámọ̀ ni àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Fẹ́ni tán kìlọ̀ fún pé kó má wọkọ̀ adití, tó sorí kunkun délẹ̀ tó wọkọ̀ adití. Ọkọ̀ adití sáré burúkú pa kọ́nà jẹ, kò dẹ̀ lè bẹ́ sílẹ̀ láti inú ọkọ̀ kó sáré. Lẹ́yìn kó gbádùn àkítọ̀ ọmọ wèrè adití, kó bẹ́ sílẹ̀ láti inú ọkọ̀ kó sá lọ. Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bẹ̀ òṣòro? Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bẹ̀ òṣòro? Nǹkan ni o máa ṣe tó bá fi lè lọ ṣe. Tó bá ti pójú ẹ wájà tó wá ń padà rojọ́. Wọ́n ní sọ́ọ̀mọ̀ pé ọwọ́ kan nìmọ̀ràn, oríṣiríṣi nìmọ̀ràn. Ẹni rí ni ká máa kí, ẹni rí ni mọ́ ní lójú ká máa kí. Èèyàn ní ò pa kíyèsí èèyàn ṣàṣìṣe. Ẹni fẹ́rẹ̀ èèyàn ló máa ń ta yẹn lólobó. Láì jẹ́ pé ó jèrè tó kàn ṣe tiẹ̀ fọlọ́hún. Ọ̀rọ̀ àkíyèsí kéèyàn máa tiẹ̀ fi ṣeré. Torọ́pọ̀ ló wà tó já tí ìjẹ àti mú wọn. Níbi kí wàhálà sá ti bọ́mọ làkejì ni. Ọ̀rọ̀ ayé ká fi wé dùndún o, dùndún fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra. Ayé fún dùndún wọn sàn ní igi kọ̀ọ̀kan lórí. Faraṣé ni dùndún ló ṣe fọ ohun yẹn jáde. Ṣùgbọ́n ohun táyé ríro sá ni pé ohun dùndún dùn gan. Aráyé ní ká wọ́n sẹ́kùn dùndún díjó. Gángan tún wá rán mú aráyé ń dẹ̀ wá sọ pé wọn ò ro tìka tó ṣẹ̀ gángan lè kánná. Ṣùgbọ́n ariwo tìlù ń pa nìkan làwọn sọ sí. Ayé lábòsí wọ́n dẹ̀ fẹ́ ràn ìsọlẹ́nu. Mo fi lọ́lọ́run mọ́ wò mí nìran. Má pẹnu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi, bàbá má ṣe dákẹ́. Má má pẹnu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi, bàbá má ṣe dákẹ́. Gbogbo ẹni tó ṣẹ́bi lé mi, èmi mọ̀ wọ́n. Gbogbo ẹni tó wá ṣubú mi, ìwọ rí wọn. Ẹni tó fẹ́rẹ̀ fún mi, Olúwa dákun ò fi wọ́n rí. Ẹni tó gégùn fún mi, kí ire jìnnà sí. Ṣèyí fún mi Ọlọ́run mi, ṣèyí fún mi Ọlọ́run, ìwọ lọ́hun. Káyé lè mọ̀ pèsè ọwọ́ ẹ mọ̀ sámò jẹ́. Àwọn tó tara mi sóre fún tẹ́lẹ̀gàn mi. Wọ́n sọ̀rọ̀ bàjẹ́ nígbà tó yẹ ò kán dúpẹ́ o. Bàbá lókè dá mi láre ò bó ṣe tọ́ o. Ayé olubi dákun jẹ́ kó rojú wọ lọ. So mo fẹ́ kọ Palmtation. Mo dúpẹ́ mi, mo dúpẹ́ pé mò ń bẹ. Ọpẹ́ rírí jẹ, ọpẹ́ lílọ bíbọ̀ mi.
Gbèsè ọpẹ́ tí mo ti jẹ yín pọ̀ gan. Ta ló ní mi, ta ló lórin tí mò ń kọ? Ta ló ní ìmọ̀ tí mo kó jọ pọ̀ tó dógo? Adákẹ́dájọ́ ayé ẹ̀dá o, àṣẹ̀dá ayé. Ọba fúnni nígbà tá ò ní o, ọ̀sẹ̀ nìkan dígbẹ́ ní ọba àlà funfun gbò. Ègbè lẹ́yìn ọmọ òrukàn o, ègbè lẹ́yìn ẹ̀yìn ẹ̀ní dá lóró. Ta ló ń bínú tọ́bọ̀ lọ́hùn ò bá bínú? Ta ló ń sọ̀rọ̀ tọ́bọ̀ lọ́hùn ò bá sọ̀rọ̀ o? Àlùwàyà ni ẹja máa ṣe fàájì lọ. Adìyẹ ń sunkún, ó sọ pé òun kò má lè yín. Ó jàgbàdo, oúnjẹ ọkà bàbà, oúnjẹ koríko, oúnjẹ kòkòrò mọ́. Tó bá léyìn sófẹ́ máa jòkúta ní. Kò séèyàn tọ́bọ̀ lọ́hùn ò ṣoore fún. Àfàláìmoore tó sọ pé òòrè òun kéré, àfọ̀kánjúwà tó sọ pé òòrè ò tó òun ni. Irú wọn pọ̀ lọ́bì bá láàrin ẹ̀dá ayé. Àwọn abáramóore jẹ tó jẹ́ pé wọn ìfẹ́ dúpẹ́. Òṣèré ó kéré ó tóbi fún òun kò ní dúpẹ́. Òpònú èèyàn á wà máa pa òwe wípé kágbà tó tó dáyé kínní kan lẹ́dì ẹ̀ ń jẹ, ṣùgbọ́n kẹ́dìyẹ tó dáyé lọ́lọ́run bá ti dágbàdo. Kò séèyàn tó mètò bí ò sọ lọ́hùn, torí bá tètè kọ́dá lọ́lọ́run bá fi ń ṣètò. Kó tó dé èèyàn ló ti dóhun tẹ ò tá máa jẹ.
Wọ́n náà ti gbọ́ látẹnu bàbá bẹ̀, bàbá bẹ̀ èèyàn Olúfimọ́. Gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe àwọn ẹ̀yin tí ẹjọ́ olólùfẹ́ bàbá bẹ̀ tí ẹ ti máa ń kọ́ abẹ̀ jẹ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí. Bàbá bẹ̀ á tún fi fóònù nọ́mbà wọn lẹ̀, wọ́n á lè fi àkáǹtì nọ́mbà wọn. Ẹ ká appreciate wọn, ọdún ti dé. Ẹ ká bàbá bẹ̀ náà, bàbá bẹ̀ sọdún bẹ́ẹ̀ máa ń ṣe fún as usual. Ẹ tún jẹ́ kó tún bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí. Wọ́n á drop phone number wọn, á drop account number, yẹ ká appreciate wọn. Gbogbo ẹ̀yin Olúfimọ́ worldwide. Pàdé mi èjìrẹ́ onírin lájà, àwọn RMS Entertainment,
Tuale.
Báròyìn.
Tuale.
Ẹ̀hẹ́, so ẹ jẹ́ ká tún ṣe nọ́mbà. Báròyìn, bá another Báròyìn, Ọlá Muhammed. Èèyàn tí yín lélẹ́yìí o, àwọn Olúfimọ́, Olúfimọ́ on top. Ẹ kọ́ Olúfimọ́, Olúfimọ́ on top yẹn. Tí ó sì wá sọ pé Olúfimọ́, àwọn Olúfimọ́ on top kìíní kan.
Wọ́n pé Olúfimọ́ street on top.
Ẹ̀hẹ́.
Àwa sì wà lákọ̀ọ́lá wa bàbí ìbọn. Gbogbo ogun Jẹ́ríkò tó ti dé lánàá ti parí. Tọdún bá ti dé o, tọdún bá ti dé, tọmọdé tàgbà, wọ́n máa ní kí n sáà tiẹ̀ ra sọdún. Ayẹyẹ àjọ̀dún lọ́dọọdún máa ló ń jọdún. Ẹni ọdún bá dùn fún kó dúpẹ́ tiẹ̀ fọlọ́hún. Ẹni ò dùn fún kó dúpẹ́ ẹ̀mí. Tẹ̀mí bá sì wá fọlọ́fẹ́ a lè ṣe bẹ́bẹ́. Ẹ̀kú ọdún o, ẹ̀kú ìyèdún. Ìyàwó dùn lọ sìnkí o, óyè. Ìyàwó dùn lọ sìnkí tí mo bá láyà nílé. Tá a bá dẹ́yìn mọ́dòdò má sinmi ìdákàjẹ́. Mo ti kúrò lẹ́gbẹ́ àpọ̀n, mo ti dá láyà nílé. Màá sọ pé mo tọkùnrin o, óyè. Màá sọ pé mo tọkùnrin táyà bá jí mi pẹ́pẹ́. Táyà bá jí mi lọ́gànjọ́ wípé ká.
Ọdún ti dùn, ọdún ti dé. Ẹ ká appreciate bàbá bẹ̀, ẹ ká bàbá náà sọdún ayọ̀. Ẹ bá sọ account phone number yín.
081 38 58 73 42.
081 38 58 73 Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
081 38 58 73 42.
081 38 58 73. Account number yẹn 42, account number yẹn kọ́?
307 911 63 28.
307 911 63 28.
First Bank.
First Bank. Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
307 911 63 28.
370 911 63 28.
First Bank.
First Bank. Orúkọ náà wà mẹ́.
Mọ̀rúfù Àmọ̀lé Akíndélé.
Àwọn fún àmọ̀lẹ́ ẹ̀yà dágbére, ẹ̀fún dágbére ká máa lọ.
Okay.
Ẹ̀fún dágbére, ẹ̀fún dágbére.
Bọ́dún bá ti dé o, bọ́dún bá ti dé, tọmọdé tàgbà, wọ́n máa ní kí n sáà tiẹ̀ ra sọdún. Ayẹyẹ àjọ̀dún lọ́dọọdún máa ló ń jọdún. Ẹni ọdún bá dùn fún kó dúpẹ́ tiẹ̀ fọlọ́hún. Ẹni ò dùn fún kó dúpẹ́ ẹ̀mí. Tẹ̀mí bá sì wá bọ́lọ̀ fẹ́ a lè ṣe bẹ́bẹ́. Ẹ̀kú ọdún.
Ẹ kú ọdún bóyá wa, ẹ kú ọdún akúyèdún, àkọ́dún akúyèdún. Bàbá bẹ̀, ó dàbọ̀.